Mẹ́ta yìí sì dúró méjì méjì.
Èmi ọmọ tó bá dọjọ́ ọjà ẹ̀ránṣẹ́ pàṣàbárí, bó bá dọjọ́ eré ẹ̀ránṣẹ́ pológun ni mo lè wẹ ọkọ̀ lórí alágbálúgbú omi. Káì!
Ọ̀rẹ́kùnrin mi rèé, Ìdẹ̀ra lórúkọ ẹ̀ ń jẹ́.
Ndí bá fẹ́ lọ́mọ mi mo ní kò lè fẹ́.
Ẹ sọ fọ́kọ yín o, Ìdẹ̀ra ni màá fẹ́.
Mo fẹ́ kọ́ ọmọ kankan, ìfẹ́ rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra mọ́. Ẹ̀ẹ̀kan pẹ́rẹ́ lèmi mọ́ fàyẹ̀ létí o. Bó bá jẹ́ kejì ń pa ń tọ̀ lẹ́kún ní bá tún rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra, ó ṣí ọ bá jẹ́ sojú.
Mo ti kíra mi mọ́ fá.
Igi tí ò bá lè so, ẹ wú, ẹ sọ sínú náà báyìí.
Má dẹ̀ra mi o, má dẹ̀ra mi rárá, ìwọ ni kò dẹ̀ra ẹ sílẹ̀.
Ìyá ìyá mi, màmá àgbà ń jalè, wọ́n ń ja, kò sí tí wọn ò lè gbé.
Gbẹ̀wìrì làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Gbé kan bẹ́ẹ̀.
Ẹ wo, ṣe n sòótọ́ fún yín, bọ́ bá lákọ̀bí, ibikíbi tákọ̀bí rẹ̀ bá wà báyìí, ọwọ́ àkọ́bí rẹ̀ yóò mọ jóná ni.